Irọ́ ni o, kò jẹ́ jẹ́ òtítọ́. Òtítọ́ ni, kò jẹ́ jẹ́ irọ́. Bó ṣe rí gẹ́lẹ́ òun náà ni. Àhá. Lásìkò ọdún pọ̀pọ̀ ṣìnṣìn eléyìí tí àwọn ènìyàn múra àti sọdún yìí, òun náà ni Queen Naomi ti ìlú Ilé-Ifẹ̀ ló jáwé red card fún ọba Ọọ̀ni ti ìlú Ilé-Ifẹ̀. Ọ̀rọ̀ yìí sí ni lẹ́nu, ó sì tún buyọ̀ sí pẹ̀lú, nítorí pé ilé ọlá ó kún fún ẹ̀gbin àti ìyọnu, ọ̀pọ̀lọpọ̀ ewu ló sì wà níbẹ̀. Ṣùgbọ́n obìnrin máa ń fi ara da ilé ọkọ ni, nítorí pé Queen Naomi ti rẹ̀ gẹ́gẹ́ bí ayaba tí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀. Ó sì yẹ kó lọ́kàn wípé ó ṣeé ṣe kí ọba níyàwó míì yàtọ̀ sí òun nìkan, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìwádìí lè ta ṣe ló fi hàn wípé ọba níyàwó, kódà kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta, kìí ṣe mẹ́rin, kìí ṣe márùn-ún mọ́ lẹ́yìn Naomi, tàbí kí Naomi gan tó di ayaba láàrin ọdún 3 sẹ́yìn síbi tá a wà yìí, tó sì rò pé òun nìkan òun náà ni ọba yóò fẹ́, ṣùgbọ́n tí èṣù rí pàdídà tó wà ń lé ajá. Báyìí òun náà ni Naomi ṣe fi àkọlé sí orí Twitter handle ẹ̀ wípé òun ò kì í ṣe ayaba mọ́ o. Ó ní, "At this moment, I announce that I should no longer be referred to as wife of the Ooni of Ife or the Queen of Ile-Ife, but as the Queen of the people and mother of my adorable prince." Nígbà tí olórí jáwé fún ọba tó ní pé a ò gbọ́dọ̀ pé òun ní ayaba mọ́, ṣùgbọ́n òun jẹ́ aya fún ọmọkùnrin òun tí Adéníkàwò. Ilé ọlá kún fún ẹ̀gbin àti fún ìyọnu. Ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ọ̀nà làwa náà ti ṣe pé kí ni tó fà á, kí ni tí olórí Naomi, kí ni tó rí lọ́bẹ̀ tó fi wá rù ọwọ́. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìwádìí bá ní ó jọ gàtè, ó jọ gàtè, ó fẹ́ fi ẹsẹ̀ méjèèjì, ó fẹ́ fi jọra wọn. Báyìí òun náà ni ìtàn tó fa kí Naomi kó kúrò ní ìlú Ilé-Ifẹ̀. Ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ayaba ló wà ní Ilé-Ifẹ̀. Kódà ìwádìí fi ya wípé àwọn ayaba míì ti bí ọmọ ṣáájú kí olórí Naomi kó tó bí Tadéníkàwò. Bẹ́ẹ̀ sì ni àwọn ẹbí Naomi, pàápàá jùlọ ìyá tó bí Naomi àti àbúrò ẹ̀, ni wọ́n ti fi ìlú Ilé-Ifẹ̀ ṣe ibùgbé látìgbà tí Ọọ̀ni ti fẹ́ ọmọ wọn níyàwó. Ẹ rí wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, kì í ṣe àsìkò yìí ló yẹ kí arábìnrin yìí kó ṣe ohun tó ṣe yìí, torí pé a ó máa kà á fún ọba wípé ó di ení tàbí wípé ó di èjì. Wọ́n ní, first, contrary to what is being peddled by the queen that she left the monarch, source from the palace reveal that Queen Naomi and her family were sent packing from the ancient palace of Ile-Ife. The first queen, Silekunola, could not cope with the other queens, Ayabas, in the palace, though she is the only one who was allowed to be featured as the queen and addressed as Yeyelua. There was other queen who bear kings for the Ooni in the palace. Àwọn míì tún ti bímọ fún Ọọ̀ni ní palace yàtọ̀ sí òun. As a matter of fact, one of the queen had a baby before Queen Naomi had Prince Tadenikawo. Aside from the seven Ayabas In the palace, a few more women might soon join to increase the already intimidating herein. Ìyẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ayaba ló tó sì ń bọ̀ lẹ́yìn àwọn méje eléyìí tó ti wà nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó tó di wípé ẹni tí a mọ̀ gẹ́gẹ́ bí olórí àwọn ayaba, ìyẹn Queen Naomi, fi àdàgbà ètò a ó jẹ ayaba, a ó máa pè ní ayaba rọ̀ síbì kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì ni wọn yóò tún join. They said then there is the issue of Queen Naomi's mother, who was always at loggerhead with palace staff. Ṣé ń gbọ́ báyìí? And some of the queen. Ìyẹn ni pé màmá tó bí Naomi máa ń bá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn abọ́balẹ́gbẹ̀ẹ́, àwọn tá a mọ̀ sí amẹ́sẹ̀ ọba, àwọn tá a mọ̀ sí bóyá olórí, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ti máa bá wọn ní loggerhead together, ló fi jẹ́ pé wàhálà máa ń ṣẹlẹ̀ láàrin màmá tó bí Naomi àti àwọn wọ̀nyí, kódà àti àwọn tí wọ́n jẹ́ olórí bíi tọmọ ẹ̀ láàfin. She always had one misunderstanding or the other with everyone in the palace. Ìyẹn Queen Naomi náà pẹ̀lú. Meanwhile, Queen Naomi was always taking side with her mother and sister who live with her in the palace. They all pack their luggage to the palace since the marriage was consummated 3 years ago. There was a time the formerly Akure based Naomi family was waging war against Queen Asile, but the intervention of the Ooni put a stop to that, a palace source disclosed exclusively to Kemi Ashifon. Ìyẹn ni wípé gbórógàn ìjà ti wáyé láàrin Naomi, àwọn ẹbí ẹ̀ àti àwọn olórí tó wà ní ààfin, tó sì jẹ́ pé gbogbo àtíjà bá ṣẹlẹ̀, òun náà ni Naomi máa ń gbè sí àwọn ìyẹ́ ẹ̀ àti àwọn àbúrò ẹ̀ tí wọ́n ti sọ ààfin dilé láti bí ọdún 3 tí ó ti fẹ́ ọba, tó sì jẹ́ pé wọ́n gbógun ti olórí kan nínú àwọn olórí bíi tiẹ̀, ṣùgbọ́n torí pé ọba dá sí ọ̀rọ̀ ọ̀hún ló jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó lọ sódò, kó lọ sinmi. However, the border was going when Queen Naomi and her family left the palace, even before the monarch's coronation anniversary. Ìyẹn ni wípé Naomi ti kúrò láàfin pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹ̀ kó tó di pé ọba ṣe àyọ́dún ọdún kẹfà eléyìí tí ó gorí oyè, tó sì jẹ́ wípé ìtì fi yé wa wípé kódà Naomi ò sọ fún ọba gan wípé congratulation tàbí kó kí ọba pé ẹ kú ayẹyẹ ọdún, yálà lórí Twitter handle ẹni tàbí kó fi àtẹ̀jíṣẹ́ ìwé ránṣẹ́ sí Ọọ̀ni ti ìlú Ilé-Ifẹ̀. She was conspicuously absent during the sixth anniversary celebration. She even refused to put up a congratulatory message for the Ooni concerning the anniversary celebration. Naomi was taking side with her mom, who was sharing the same apartment with her daughter. Of course, the queen was comfortable with the presence of its mom, who was allegedly to be demanding money and more from her daughters who could run to the monarch for source. Though the Ooni Mo fẹ́ dákẹ́ níbí yìí torí pé nígbà tí òbí bá ń fìtínà ọmọ ẹ̀ wípé mú wá, mú wá, mú wá, tí ọmọ náà wá ń lọ sọ́dọ̀ ọkọ ẹ̀ pé ìyá mi ní o fún mi, ìyá mi ní o fún mi, nígbà wo gan ni ẹ̀tẹ́ ò ní dé? Ìgbà wo ni kò ní sí àbùkù láàárín yìí? Ìgbà wo ni ìjà ò ní ṣẹlẹ̀? Torí wípé kì í ṣe Naomi nìkan òun náà ni ayaba èyí tí Ọọ̀ni ní. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ìwádìí àtohun táwa gan rí, àtohun tá a gbọ́, àtohun tá a kà, ó fi yé wípé níṣe ni àwọn ẹbí Naomi, níṣe ni wọ́n rí ààfin gẹ́gẹ́ bí ibùgbé tí àwọn ti lè bù, tí àwọn ti lè rọ̀, tí wọn ò sì fẹ́ kí ẹnikẹ́ni kó bá wọn pín nínú ẹ̀ rárá àtọ̀. Ṣùgbọ́n tí èròǹgbà wọn ò padà wá wá sí ìmúṣẹ, torí pé ọba kò kí kọ ìyàwó, níṣe ni ọba máa ń fẹ́ ìyàwó lé ìyàwó. Bó tilẹ̀ jẹ́ pé láyé òsín, níṣe ni àwọn ọba wa, níṣe ni wọ́n ń fi ìyàwó ṣe ẹ̀ṣọ́, tí wọ́n sì ń fi wọn tolé gẹ́gẹ́ bí aṣọ. Although the Ooni obliged for a few times, he become uncomfortable with such demand and refused the last time, which lead to a understanding and she threatened to leave. Ọọ̀ni ti máa ń gba àwọn nǹkan wọ̀nyí mọ́ra tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ wípé Ọọ̀ni ò kì í kọ̀. Ṣùgbọ́n ó tó àkókò kan, Ọọ̀ni ti ìlú Ilé-Ifẹ̀, Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá Kejì, kọ́ wípé kíní yìí ti ń pọ̀ jù, eléyìí tí Naomi sì gbórógan sí ọba wípé òun yóò fi ọba sílẹ̀ tí ọba ò bá ṣeun tí òun fẹ́ kí òun ṣe. Thus, of course, she carried out her threat and then moved out of the palace. Ìyẹn ni wípé ó padà mú ìlérí ẹ̀ ṣẹ látàrí wípé Ọọ̀ni ò fún lówó tí ìyá ẹ̀ béèrè, ṣùgbọ́n Ọọ̀ni ti máa ń fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí Ọọ̀ni ò bá wá fún lásìkò yìí, ó yẹ kó rò ó bóyá kò sí owó lọ́wọ́ ọba ni. Ṣùgbọ́n torí pé Ọọ̀ni sọ wípé kíní yìí ti ń pọ̀ jù, ó ti di lemọ́lemọ́ màmá rẹ láti máa béèrè owó ní ìgbàkúgbà àti lóòrèkóòrè, lónìí èmi ò ní owó tí mo fẹ́ fún ọ, tí Naomi sì threaten pé òun yóò lọ, òun yóò fi ọba sílẹ̀. Ìwé sì sọ pé ó carry out that threat and then move out of the palace with her family. A palace source revealed exclusively to Kemi. Yẹn ni pé àwọn tó wà ní ààfin ni wọ́n sọ àwọn ọ̀rọ̀ yìí síta. That time, Ọọ̀ni did not bother to beg her to stay. Ìyẹn fi yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà òun náà ni Ọọ̀ni ti máa ń bẹ̀ ẹ́ nígbà tó bá sọ wípé òun fẹ́ lọ, òun fẹ́ lọ. Ṣùgbọ́n ní àkókò yìí, wọ́n ní Ọọ̀ni ò bẹ̀ rárá wípé kó o má lọ, ìyẹn tó bá ti lè lọ, tètè máa lọ. He must have been tired of Naomi and her family, especially her mother. Therefore, he was said to have locked Queen Naomi's apartment in the palace and kept the key. Ó lè ṣe bẹ́ẹ̀, Ọọ̀ni lè ṣe bẹ́ẹ̀, àmọ́ kí ló fẹ́ mú kí òbí kó máa bá ọmọ ẹ̀ gbé ilé ọkọ? Ó yẹ kí wọ́n sọra wọn di ẹni tí yóò máa wá, tí yóò máa lọ, tí wọ́n yóò sì máa ní iyì. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn eléyìí làwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí ní gbọ́ níbí yìí lọ́hùn-ún yẹ́sẹ̀ tó lè má jọra, ṣùgbọ́n látàrí àwọn ìwádìí àti àwọn ohun kọ̀ọ̀kan tí àwa náà tá a ṣe, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ohun tó wà nínú bí yìí òun náà ni ó jọra. Kódà ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì wà tá a gbọ́ tí ó jẹ́ wípé kò ṣeé sọ síta, ṣùgbọ́n gbogbo wa la ń gbàdúrà pé kí àwọn ọmọ wa kí.
Kí wọ́n rí ibùgbé ayọ̀ jókòó sí. Naomi ti ṣe ayaba tí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ nígbà kan rí ti sọ wípé òun ò kì í ṣe ayaba mọ́, ṣùgbọ́n kì í ṣe Naomi nìkan òun náà ni ayaba èyí tó ń bẹ láàfin ti ìlú Ilé-Ifẹ̀. Àwọn ayaba pọ̀, kódà wọ́n ti bí ọmọ ṣáájú kí Naomi kó tó bí Tadéníkàwò. Ṣùgbọ́n ọba yan Naomi gẹ́gẹ́ bí aṣojú òun àti aṣojú gbogbo ìlú Ilé-Ifẹ̀ pátápátá. Òdí nìyí tí wọ́n ṣe ń pè ní yèyé ti ìlú Ilé-Ifẹ̀, ṣùgbọ́n tó sì gbé adé ọ̀hún kalẹ̀ pé òun ò ṣetán láti jẹ́ olórí láàfin ọba tí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ tàbí láti jẹ́ olórí fún gbogbo ìlú ti ìlú Ilé-Ifẹ̀. Méjèèjì wáyé ní ọdún 2018 tí ìgbéyàwó ọ̀hún sì so èso rere, tó sì fi ọmọkùnrin kan sí àárín wọn, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Tadéníkàwò. Àmọ́ ìgbéyàwó tí ọmọ bá ti wọ̀, ó ti di òkúta. Látàrí ọmọ yìí, ó kù sí ọwọ́ òbí. Kí ni tí wọ́n fẹ́ fi tọ́ ọmọ yìí? Ṣé ọmọ yìí yóò wà ní ààfin ni, àbí Naomi yóò máa mú Tadéníkàwò lọ? Ṣe mọ́ sí ní orí adé wọn ní kò kí gbé ìta. Ọ̀rọ̀ sùnùkùn òun náà lọ̀rọ̀ yìí o, ojú sùnùkùn òun làbá sì fi wò ó. Ṣé bí ìtàkàtà sọ fún wa wípé kò sí ẹnikẹ́ni tí tún bá ọba dùyàwó tàbí ìyàwó tí ọba bá ti bà lé lórí, kò sí ẹnikẹ́ni tó tún gbọ́dọ̀ guru irú ìyàwó bẹ́ẹ̀ mọ́. Ǹjẹ́ àwọn tí wọ́n wá ń kọ ọba kalẹ̀ yìí, ṣé wọn ò ní rì márì ni, àbí wọn ò dúró lórí ọmọ kan tó bí yìí, yóò sì máa ṣe ìṣẹ̀mí ayé ẹ̀ lọ títí tí ọlọ́jọ́ yóò fi dé ni? Níbo ni ìṣẹ̀ṣe wà? Níbo la fi ìṣẹ̀ṣe sí? Níbo ni ìṣẹ̀ṣe tí àwọn baba ńlá wa ti ń lò ní ìgbà ayé ìwáṣẹ̀ tí wọ́n ń pè ní ọba gangan, níbo ló wà? Kí ni tá à ń pè ní ọba? Kí ni tí a ń pè ní àléèbá? Ṣé bọ́n ní ọba ba lórí ohun gbogbo ni? Tó bá rí bẹ́ẹ̀, kí ló dé tí àwọn ọba wọ̀nyí tí wọn ò bá lórí ẹbí wọn, tó fi jẹ́ wípé ohun tá à ń gbọ́ lóde wọ̀nyí tàbí ohun tó wọ́pọ̀ láwùjọ wa ni wípé níṣe ni àwọn ayaba, níṣe ni wọ́n ń kọ ọba sílẹ̀ tí wọ́n sì ń lọ fẹ́ ẹlòmíràn? Ṣé kò sí ìṣẹ̀ṣe mọ́ níbi tó wà ni, àbí kò sí agbára, kò sí àṣẹ lẹ́nu àwọn ọba yìí mọ́ nígbà tí ìwáṣẹ̀ ni? Àwọn ohun tí ò ṣẹlẹ̀ rí nígbà ayé baba ńlá baba ńlá wọn tí wọ́n ti ń jẹ ọba, òun náà ló bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nísìnyìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọba gan ni wọ́n ti ta ohun tí a mọ̀ sí nǹkan àbáláyé èyí tí wọ́n fi ń ṣe agbára.